Ṣé lóòótọ́ ni pé àwọn ọlọ́pàá mú Ṣọlá Ṣóbọ̀wálé fún gbígbé oògùn olóró ní Saudi Arabia? Nínú àlàyé rẹ̀, Ṣọlá Ṣóbọ̀wálé tan ìmọ́lẹ̀ sí ìròyìn kan tó gbòde pé wọ́n mú un fún ẹ̀sùn pé ó gbé oògùn olóró lórílẹ̀-èdè Saudi Arabia. Ó ní pé nígbà tí òun kúrò lórílẹ̀-èdè Nàìjíríà lọ sí ilẹ̀ United Kingdom, ọ̀pọ̀lọpọ̀ àwọn kòbákùngbé ọ̀rọ̀ ni àwọn èèyàn sọ nípa rẹ̀, pàápàá èyí tí wọ́n ní pé wọ́n ṣekú pa á ní Gulf Nation. Ọlọ́run dá mi lọ́lá nítorí ọ̀pọ̀ nǹkan ni wọ́n kọ nípa mi pé mo ṣe nígbà tí mo kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀, ó ní púpọ̀ àwọn nǹkan wọ̀nyí ni kò ba òun nínú jẹ́ rárá o, níwọ̀nba pé ó ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Ó ní mo rántí pé nígbà tí mo ṣe iṣẹ́ mi ní orílẹ̀-èdè UK, àwọn ìwé ìròyìn orílẹ̀-èdè Nàìjíríà kọ nǹkan nípa mi pé mo ti inú ògo di ẹni ilẹ̀ẹ́lẹ̀. Ó ní òun rántí ìgbà tí ọ̀pọ̀ bu ẹnu àtẹ́ lu òun pẹ̀lú ìròyìn pé ó ń bá ẹ̀gbọ́n rẹ̀ Kíkẹ́ Oyèlámì ta oúnjẹ ní ilé oúnjẹ kan ní ìlú London. Ó ní ohun tó jọ òun lójú ni pé wọ́n sọ pé òun gbé oògùn olóró lórílẹ̀-èdè Saudi Arabia. Wọ́n ní wọ́n pa mí ní Saudi Arabia pé mo gbé oògùn olóró. Wọ́n ní ọlọ́pàá mú mi, wọ́n dẹ̀ tún ní ọlọ́pàá gé ẹsẹ̀ mi àti ọwọ́ mi, àti pé mo sọ fún wọn pé ìlúmọ̀ọ́ká ni mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Nítorí náà, wọ́n ní mo fẹ́ sọ pé kí wọ́n pa mí nítorí pé mi ò fẹ́ padà sílé. Ṣọlá Ṣóbọ̀wálé ní kété tí òun padà sí orílẹ̀-èdè Nàìjíríà ni òun wọ́gi lé ìròyìn náà àti pé òun kò dé ìlú Saudi Arabia rí láyé òun. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.